Aláròye máa wí o.
Àwọn Emèrè Onítẹ̀síwájú ṣàjọ̀dún lọ́sọ̀gbọ̀, wọ́n ránṣẹ́ ayọ̀ sáwọn ọmọ Nàìjíríà. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé làwọn ọmọ ẹgbẹ́ Emèrè Onítẹ̀síwájú ti péjọ sí ilé Àràbà Awo ìlú Òṣogbo, Olóyè Ìfàyẹ̀mí Ẹlẹ́bùúbọn, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí láti ṣàjọyọ̀ ayẹyẹ ọdún wọn. Bí àwọn ọmọ ẹgbẹ́ ṣe wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wá láti Cuba, Venezuela, Trinidad and Tobago àti káàkiri ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà fún ayẹyẹ yìí. Ìbọ̀rí ni wọ́n fi bẹ̀rẹ̀ lábẹ́ ìdarí alákòóso àpapọ̀ wọn, General Overseer fún ẹgbẹ́ Emèrè Onítẹ̀síwájú, Ìyáàfin Òyelọ́lá Ẹlẹ́bùúbọn, ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó bàbá Àràbà, kó tó di pé wọ́n lọ sínú agbami ayẹyẹ gan-an. Lẹ́yìn onírúurú ìdánilẹ́kọ̀ọ́ ní Ìyáàfin Oyèlọ́lá ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà pé fún ìgbà díẹ̀ ní gbogbo ìpèníjà tó ń dojúkọ orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, nítorí láìpẹ́ ni ọsàn yóò so dídùn. Ó ní ṣe ni kí gbogbo wa bẹ̀rẹ̀ sí fi ẹnu wa sọ ohun rere nípa orílẹ̀-èdè wa o. Tí a bá ń tẹ̀síwájú láti sọ nǹkan búburú nípa Nàìjíríà, tí a kò bá gbàdúrà dáadáa, búburú yẹn ló máa máa ṣẹlẹ̀ o. Bákan náà ni kí kálukú wa bẹ̀rẹ̀ sí ṣe níwọ̀n, kò sí àyè ṣe kárí mi mọ́, ìwọ̀n eku níwọ̀n ìtẹ́, a ò gbọ́dọ̀ ṣe kọjá agbára wa. Gbígbàdúrà fún àwọn adarí wa tún ṣe pàtàkì. Tí wọ́n bá ń ṣe nǹkan tí kò tẹ́ wa lọ́rùn, ọ̀rọ̀ èpè tàbí ègún kọ́ ni o, nítorí ọ̀rọ̀ òdì kò lè tún nǹkan ṣe, àfi ká bẹ̀rẹ̀ sí sọ nǹkan rere sínú ayé wọn. Ìyáàfin Ẹlẹ́bùúbọn sọ síwájú sí i pé ayẹyẹ ọlọ́dọọdún náà máa ń fún àwọn ọmọ ẹgbẹ́ láǹfààní láti ṣe àwẹ̀jẹwẹ̀mu papọ̀, tí wọn yóò sì tún rí àwọn ọmọ ẹgbẹ́ láti orílẹ̀-èdè mìíràn. Ó ní ọdọọdún làwọn ọmọ ẹgbẹ́ náà ń pọ̀ sí i, tí wọ́n sì ń ní ẹ̀rí nípa onírúurú nǹkan tí Elédùmarè ń ṣe fún wọn. Lásìkò ayẹyẹ náà ni àwọn ọmọ ẹgbẹ́ jó káàkiri, tí wọ́n sì fi ayọ̀ wọn hàn pé àjọ̀dún ti ọdún yìí tún bá àwọn láyé, ó bá wọn láàyè, ó sì bá wọn láàyè rere. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.